Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yẹ̀kọ́. Àwọn obìnrin míì, àwọn obìnrin míì, àwọn obìnrin míì, kì í ṣe tí èpè o, ìyà ló máa jẹ wọ́n kú o. Kì í ṣe pé mò ń curse anybody o. Some ladies, they are meant to suffer. Wọ́n máa suffer because wọn ò fún òótọ́ ọ̀rọ̀. Nǹkan kan ló ṣẹlẹ̀ láàárín ọ̀rẹ́ méjì. Because kò sí ilé tí kò sí ìjà o, ìyẹn kọ́ ni mò ń sọ o. But tọkùnrin bá ti na obìnrin, ìyẹn ti kúrò ní ìjà pé ká kàn ní argument o. Lady yẹn ó gbèjà ọ̀rẹ́ ẹ̀ because ọkọ ẹ̀ máa ń nà án, ọkọ ẹ̀ máa ṣe léṣe, ó máa end up in the hospital. At the end of the day, lady yẹn tó ń nà kò ń bá ọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀ mọ́ sí i o. Ó ní because ọ̀rẹ́ òun, ọ̀rọ̀ yẹn ti ka lára ju tòun lọ. Nǹkan tí mo sọ pé obìnrin ló máa jìyà kú ni. Gbogbo àwọn òwe tó máa ń pa fún wa ní Nàìjíríà, ilé ọkọ, ilé ẹ̀kọ́, ó ti jẹ́ kẹ́lòmíì relax. Kò sí nǹkan tọ́kọ ẹ lè ṣe fún un. Ó kárùn wálé, ó máa gbà mọ́ra ni. Ó máa dákẹ́ síbẹ̀ ni títí Ọlọ́run má jẹ́ kó lódì wọn kó fi ayé sílẹ̀. Ìyà bẹ́lòmíì lára mu, nǹkan tí mo sọ pé ẹlòmíì máa jìyà kú nìyẹn. Because ìgbà míì tí ẹ̀yẹn bá pọ̀ jù, ẹlòmíì náà tó kì í sọ̀rọ̀, tó bá yá sọ̀rọ̀ síta pé àwọn ò lè handle ìyà yìí mọ́, pé ó dẹ̀ ti pọ̀ jù. But ẹlòmíì ó máa dákẹ́ síbẹ̀ ni. Ẹlòmíì kẹ́ ó máa sọ̀rọ̀ síta, ẹ máa gbèjà ẹ̀yin ló tún máa dá lẹ́bi. Bí mo ti gbọ́ lẹ́nu àìmọye èèyàn tó tún blame ẹni tó ń gbèjà ẹ̀, lọ́rọ̀ yẹn ti ka lára ju òun gangan tí wọ́n ń nà lọ, tí wọ́n ń treat bí ó ṣe dá lọ. Torí ẹ̀ ni mo ṣe sọ fún àwọn kan, táwọn èèyàn bá gbé ẹjọ́ wá sọ́dọ̀ yín, ẹ béèrè lọ́wọ́ wọn pé kí làwọn gan feel nípa ẹ̀, kí làwọn gan fẹ́ ṣe. Because some people, they are time wasters. Wọ́n máa dé ẹlẹ́bi gbẹ̀yìn ni. Kò dẹ̀ ní dá ká máa lo fence fún somebody else headache. Kò dá ká gbẹ́rù ẹlẹ́rù sórí shoulder wa, ká wá fa tiwa sọ́wọ́. Àánú èèyàn máa ń ṣe èèyàn, kò yẹ kí àánú èèyàn ṣe èèyàn mọ́ níwọ̀nba. Ẹlòmíì ó máa jìyà kú ni. Kì í ṣe tí èpè. Ìwà wọn pàápàá, wọ́n máa jìyà kú ni. Because a lot of people, ìwà wọn náà ò dáa. Mo sọ síwájú ni pé ẹlòmíì máa jìyà kú ni. Because mi lè imagine kéèyàn gbèjẹ kó ní ó ti tún ka lára ju ìwọ gangan tó lọ́rọ̀ lọ. Àìmọye èèyàn sì, they are already dead, tọ́kọ lù wọ́n pa. Some wọ́n nurse disease. Bóyá ọkọ ti fi ẹ̀ṣẹ́ fọ́ inú wọn tó ti affect organs wọn. Ẹlòmíì ọkọ ti fọ́ lójú, ẹlòmíì ọkọ ti yọ eyín ẹ̀, ẹlòmíì ọkọ ti gbẹ́sẹ̀ sétí ẹ̀, kò gbọ́ràn mọ́. And they are still in that marriage. Let them be. Bó ṣe choose, bó ṣe máa ṣe life wọn nìyẹn. Ìyà ò kí ń ṣomi ọbẹ̀ o. Ọlọ́run ò ní jẹ́ kí èmi jìyà láyé mi o. Ọlọ́run ò tiẹ̀ ní jẹ́. A lè máa argue, tòótọ́, irọ́, gbogbo ẹ̀. But nínà, no, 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 I'm not going to condone pé kọ́kùnrin máa na obìnrin. Because èèyàn lè lọ ra TV ńsìn kó gbé délé kó ju ẹ ìpálò. That means pé orí onítọ̀hún yẹn ò dáa. Ìwọ tó bá fẹ́ jà, tó bá rò pé Muhammad Ali ní àbí Tyson àbí Holyfield, lọ bá ọkùnrin ẹgbẹ́ ẹ jà níta. Don't be beating your wife because o fẹ́ jẹ́ pé o bímọ, o fẹ́ kí àwọn ọkọ ọmọ ẹ kó máa na ọmọ ẹ, kó ti fọ́ ní etí, kó ti fọ́ létí, kó ti yọ lójú, kó ti fọ́ ojú ẹ̀, kó ti fẹsẹ̀ fọ́ imú ẹ̀, kó wá délé, kó ti yọ eyín. How will you feel? Ẹ ká máa fọ̀rọ̀ rora wa wò. Ìkà ò dá láyé yìí o. Ìkà ò dá rárá. Kò yẹ ká ṣe ìkà láyé yìí. But ẹ̀yin kan tó yẹ kó wá gbèjẹ́ tó fi ibi ṣólóore, ó kù yín ó kọ lọ́hùn. Àwọn gbogbo àwa tọ́rọ̀ lọ́rọ̀ máa ń ká lára, ẹ jẹ́ ká stop ẹ̀.
Ẹlòmíì ó like bọ́kọ ẹ̀ ṣe ń nà, kinky ló ń pè, wọ́n á nà honeymoon period, wọ́n á ra flower, wọ́n á fún lówó, wọ́n á gbé lọ jẹun, wọ́n á bára wọn sùn. Ká tó tún ní ọ̀sẹ̀ 2, ọkùnrin ti tún nà ó mọ́, ó bá wọn lára wọn. Ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀. Just keep everybody in your prayers. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Peace out. Ire.